Ẹ̀yin ọmọ mi nínú Olúwa, kárí yín, bàbá yín tún ti dé o. Wòlíì Pàṣọ, also known as Dr. Gbogbo Nìṣe, àtúrọ́tà bí òpùrọ́. Tẹ bá ń gbọ́ pòpòpòpòpò, irọ́ ló ń jáde. Ìran èké, ìran òdì làwa máa ń rí, ṣó ti yé yín? Ó lè jẹ́ pé àwa náà ti join politics díẹ̀díẹ̀ báyìí. Ìwọ̀nba ìran díẹ̀díẹ̀ la dẹ̀ ń rí báyìí nítorí owó ìdí politics ìyẹn gọbọi, ó pọ̀ ju owó ìran èké lọ. Ìran èké náà sì ń tà o, ṣùgbọ́n side hustle la fìyẹn ṣe báyìí. Politics ní Wòlíì Pàṣọ ń lé kiri báyìí. Bó ṣe máa dá nìyẹn. Bàbá yín nínú Olúwa máa tó gbégbá ìbò tó bá ti di next election. Ẹ jọ̀ọ́, ìròyìn ẹlẹ́jẹ̀ kan ó wá sí àrọ́wọ́tó mi. Wọ́n lẹ́yìn ọmọ mi kan ní Nàìjíríà, wọ́n lẹ́yìn ya passport yín, ìwé ìrìnnà, ìwé citizenship yín. They told me you are tearing your passport. Eh? Mo fẹ́ sọ òyìnbó díẹ̀díẹ̀ so that you can understand what I'm saying. Màá máa fòyìnbó kún ọ̀rọ̀ mi náà, ṣó ti yé yín? So that gbogbo ẹ̀yin ọmọ mi tí ò gbóyìnbó, tí ò lọ sùkúrù, ẹ̀yin tẹ́ dẹ̀ lọ, tó jẹ́ pé ọmọ Íbò nìyín, tó jẹ́ pé interpreter là ń lò fún yín. Ó dẹ̀ jẹ́ pé Malaika Sazu kò gbóyìnbó, ó ní ìbá ní kó interpret fún yín lálẹ́ yìí. Àwọn màláìka wẹ́wẹ́wẹ́ yìí náà, bí Ogun State, bí Ondo ni wọ́n ti kó wọn wá. Wọ́n wá ṣe IT lọ́dọ̀ mi. Àwọn ará Ìkálẹ̀ yẹn tiẹ̀ pọ̀ lọ́dọ̀ mi tán, láwọn náà fẹ́ di màláìka, wọ́n fẹ́ ṣiṣẹ́ lábẹ́ mi, láwọn ìran àwọn ẹbí ọba Solomoni láti Ìkálẹ̀, látòǹdó lọ́hùn lórí omi. Wọ́n kún bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi báyìí tán ti gba fọ́ọ̀mù tán, láwọn fẹ́ wá kọ́ṣẹ́ màláìka lọ́dọ̀ mi. Èmi náà dẹ̀ máa kọ́ wọn, máa kọ́ wọn. Ṣùgbọ́n ẹ̀yin òyìnbó, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ kàn sí mi. Mo ti ń sọ òyìnbó díẹ̀díẹ̀ báyìí. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo gbọ́ wọ́n ní ẹ̀yin kan, ẹ̀yin ya passport yín nítorí ẹ̀ ń bínú sí Naija. Ẹ jẹ́ lọ sèmẹ̀dọ̀, kẹ́ lọ jèbùrẹ́, kẹ́ lọ fẹ̀dọ̀ lórí òróǹro, torí bá ò rí gún, a ò gbọ́dọ̀ jẹ́bọ, bá ò rákàlà, a ò gbọ́dọ̀ ṣòro. Mi ò pègèdè lé yín lórí. Ohun tí mò ń gbìyànjú àti sọ fún yín ni wípé ṣé ẹ rí àwa tá a wà nílùú òyìnbó yìí gan, passport Nàìjíríà wa ó sì wà lọ́wọ́ wa torí ó sì wúlò. Bá a ṣe lá sá kúrò ní Nàìjíríà tó tá a jápa, ó dẹ̀ wá wò wọ́ tó ò tí ì ráyè kúrò níbẹ̀ yẹ, tó ò tí ì ráyè escape, tó wá lọ ń bínú, tó ń ya passport. Gbogbo wa la mọ̀ pé ó tó kó bínú, ṣùgbọ́n a kì í bínú orí ká fi fìlà dédìí o. Ṣó ti yé ẹ? Ọ̀rọ̀ mi fẹ́ jọ ògèdè, ó fẹ́ jòwe. Lówelówe là á lùlù àgìdìgbò, ọlọ́gbọ́n ló lè yé ọ̀rọ̀, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Wọn kì í bínú orí kán fi fìlà dé ìdí. Ṣé ti yé? Orí ni fìlà ń wà. Ṣé o dẹ̀ rí tó o bá tí ì múṣu léná, ò lè jọ bẹ́ẹ̀ nù. Jọ̀ọ́, lọ stop ṣe bẹ́ẹ̀. Má lọ ya passport, ìwé ìrìnnà o. Ìwé ìrìnnà náà ń pè é. Ṣé ti yé ẹ? Kò ń ṣe citizenship nìkan ló wà fún ìwé ìrìnnà. Ṣé o ti ẹ̀ rí bí passport ṣe wà yẹ? Without passport, you can still be a Nigeria citizen, but without passport, you cannot travel out of Nigeria o. Má jẹ́ kán tàn ẹ́ o. Ṣó ti yé ẹ? Kò ń ṣe orí pépà lásán, orí 2B náà máa lẹ, náà máa stamp visa sí o, because láìsí passport, kò síbi tó ń lọ. Ìwọ tó o fẹ́ sá kúrò nínú ìṣẹ́, o fẹ́ sá, ò ń bínú sí Nàìjíríà, o dẹ̀ fẹ́ sá kúrò níbẹ̀. So kí ló fẹ́ fi kúrò níbẹ̀ nígbà tó o bá ti yá? The only ìwé, the only páálí, the only legal document pé tọ́lọ́run bá máa ṣínà fún ẹ bí orúkọ mi, òun náà máa lo visa lé lórí tó fi máa kúrò ní Nàìjíríà yẹn, tó fi máa kúrò nínú ìdè ìgbèkùn. Wọ́n dẹ̀ kọ́ sórí kinní yẹn, wọ́n ní kì í ṣe property ẹ. Wọ́n kọ́ síbẹ̀ gbàgàdàgbàgàdà. Ta ló ń bínú sí gan? Ẹ o èèyàn kan ò rí yẹn kan bínú sí. Gbogbo wa ló bá, ó bá ojú, ó bá o mú àtàwa tá a wà lókè òkun, ó bá alẹ́ bí nílé alára. Kò sẹ́nìkan tó rẹ́rẹ́ nìkan bínú sí. Gbogbo wa ló bójú, ó bá mú, àtọmọ ẹ̀yìn àtolórí, àtẹni tó ń tẹ̀lé èèyàn, àtọmọ ẹ̀yìn. Kò sẹ́nìkan tá a máa bínú sí. Àwọn politician yẹn gan ò ṣe é bínú sí, wọ́n ti ṣe oògùn ṣe là ń rẹ́rìn-ín sí wọn bíi dìdìrìn. Ṣó ti yé yín báyẹn? System yẹn gan ló yẹ ká bínú sí, system. Èèyàn ọmọ Yíbò yìí náà tí ń pọ̀ jù, gàlégàlé yín ti ń pọ̀ jù. Lóòótọ́, mi ò lọ́wọ́ sí ọ̀rọ̀ tribal bigotry yìí, ṣùgbọ́n mo ti pa láṣàmọ̀ fún yín, mo ti pàrọwà fún yín pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀, kẹ́ ẹ lọ fẹ̀dọ̀ lórí òróǹro. Ṣùgbọ́n ṣe lẹ́gùn yín ń le ẹ́ bí wọ́n dẹ̀ ń pè yín ní àjòkúta má mú mi. Ẹ lọ fọkàn balẹ̀. Ókè, mo ní ìròyìn ayọ̀ fún yín. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà lẹ fẹ́ràn wa tó nílẹ̀ Yorùbá, ẹ tẹ́ ẹ dẹ̀ a ò dẹ̀ ní kẹ́ ẹ kúrò lÉkòó, ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń pòwe no man's land fún wa lórí ilẹ̀ wa. Àá, ẹ yéé ṣe bẹ́ẹ̀ mọ́. Òkè n tá à ń sọ fún yín ni wípé ẹ jẹ́ ká jọ ṣe é. Bẹ́ẹ̀ ni, Ìfẹ́ la fi ń lò tẹ́lẹ̀. Ìgbò àti Yorùbá fẹ́ràn ara wọn. Àwọn ará Fúlàní yẹn kàn fi wá ṣe yẹ̀yẹ́ báyìí ni. Ṣé máa wò wọ́n? Àwọn méjèèjì ti ń jà ẹ lọ́rọ̀ wípé Tinubu wọlé. Mo mọ̀ pé ó dùn yín, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Àṣà lè mọ̀ọ́mọ̀ dógun sílẹ̀ ẹ tí ẹ Peter Obi dẹ̀ ti wá lọ sí appeal báyìí, ó ti lọ high court. So ẹ máa wòran, ẹ má sọ dìjà. So mo ní ìròyìn rere fún yín. Ìròyìn tí mo ní fún yín lénìí ni wípé ọ̀rẹ́ mi, ọmọ mi nínú ẹ̀mí náà tún ni, ìyẹn Mákindé nìbàdàn, Governor Mákindé. Ó ní kí n wí sí yín, ẹ̀yin ọmọ Ìgbò, ó ní kẹ́ ẹ máa bọ̀ lọ́yọ̀ọ́. Ó ní kẹ́ ẹ fà àwọn ará Èkó lẹ̀. Ó ní tán bá ti ń ṣe gàlègàlè sí yín, ṣó ti yé yín? Ó ní kẹ́ ẹ máa bọ̀. Especially, ṣé ẹ rí ọmọ mi yẹn, oníjàgídíjàgan ni, MC Olúọmọ lóṣòdì. Àwọn ọmọ tó dẹ̀ ń tẹ̀lé náà, wọn kì í gbọ́, wọn kì í gbà. Tán bá ní kẹ́ ẹ kúrò lÉkòó, ẹ fi wọ́n lẹ̀, ẹ má bá wọn fọ̀jọ̀gbọ̀n mọ́. Mo ti bá Mákindé sọ̀rọ̀, governor ní Ọ̀yọ́. Ó ti ní kẹ́ ẹ máa bọ̀, ó máa bá yín wálẹ̀. Ó lóun máa bá yín wálẹ̀ sí Ìwó Road. Bẹ́ẹ̀ ni, ó lóun máa bá tún bá ó máa tún bá yín wá kan sí ìkan ọ̀nà sí ọ̀nà orí òkúta. Mi ò mọ ibi tí ìyẹn wà. Ó ní kẹ́ ẹ máa bọ̀ lọ́yọ̀ọ́, kẹ́ ẹ máa bọ̀ nìbàdàn, kẹ́ ẹ wá settle síbẹ̀, kẹ́ ẹ wá resettle. Ṣó ti yé yín? Mo fẹ́ kẹ́ ẹ lọ claim no man's land nìbàdàn, ẹ lọ claim ẹ lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ilé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parí ìjà yìí. Ẹ jọ̀ọ́, mò ń ṣàwàdà ni. Ẹ jẹ́ ká padà. Ṣé ẹ rí èmi tẹ́ ń wòye, ọmọ Ìwó ni mí. Mo lè bá yín bá bàbá wa Abdulrasheed Kábíyèsí, mo lè bá yín bá wọn sọ̀rọ̀ orí adé. Àpá a máa ń gbàlejò níwò. Kẹ́yìn ọmọ Yíbò yẹn, kẹ́ ẹ máa dà lọ sí Ìwó. Àwa náà fẹ́ develop Ìwó. Developer dẹ̀ ní báyìí. Dápá àwọn ọmọ Yíbò yẹn, developer ni wọ́n. Wọ́n ti sọ pé àwọn làwọn develop Èkó. Ẹ jọ̀ọ́, a nídìí yín mọ́. Ẹ wá lọ bá develop Ìwó. Ibi tẹ́ ẹ bá ti dé, gbogbo ẹ̀ náà lẹ́ ń develop. Olóríire ni yín. Tó ti yẹ pé bàbá mi fi àwọn ékà kan sílẹ̀ nínú oko Láàdó níwò, lóko Ìwó báyìí lẹ́yìn odi. Mo mọ̀ pé tẹ́ ẹ bá débẹ̀, irú ibẹ̀ yẹ tí n bá fún yín, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní ta Abamade, tẹ́ ń ta Gucci àti Givenchy Abamade, tẹ́ ń ta tòkunbọ̀, gbogbo ẹ́ńjì tòkunbọ̀ mọ́tò níbẹ̀, ẹ mọ̀ pé Ìwó máa lórúkọ, Ìwó máa làmìlaka. Ṣùgbọ́n wọn kì í claim no man's land níwò o. Ọba Abdulrasheed kò kì í kò rán yàn o. Tó yí yí bẹ́ẹ̀ yẹ, ẹ̀hẹ́, kì í ṣọba tó ṣe déédéé lọ títí bẹ́ẹ̀ yẹ o. Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, ṣe ẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀yin local chairman, local government chairman lẹ́kọ̀ọ́, tẹ̀yin náà ń lọ sórí Twitter, tẹ́ ẹ lọ ń tweet tí ó ṣe, ẹ jọ̀ọ́, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹni tẹ́ fi ń ṣeré bí ọmọ ejò yìí kò gbà. Torí mo sì rí Ketension tó bínú tán, tó ní kinní kan kinní kan, lóun ń ṣọmọ Èkó, lóun ń ṣọmọ Yíbò lóòótọ́, pé Kàlàbà lòun, ṣùgbọ́n kán yé ṣe bẹ́ẹ̀ mọ́. Òótọ́ dẹ̀ ni. Ṣe rí tribal bigotry kò dáa. Ohun tójú tàwa tá a wà nílùú òyìnbó rí nípa tó ń pè ní racism tribal ní ti yín yẹn náà, tí yín yẹn kéré. Eré lẹ̀ ń ṣe, eré eré lẹ̀ ń fọmọ ayò ṣe nìyẹn lójú tiwa. So ẹ jọ̀ọ́, kò síbi tó o ti fẹ́ lọ gba citizenship lọ́fẹ̀ẹ́ o lẹ́yìn Nàìjíríà. Bó o lọ Benin Republic, kò cheap níbẹ̀, ò lè rí gbà. Ọmọ ìlú wọn náà máa fún citizenship. Ìlú kan ò easy. Even kó o lọ sí ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ Daura yìí, ibi táwọn Fúlàní yìí ti máa ń dẹran wọ Nàìjíríà, ìyẹn Nìjẹ́, wọn ò lè fún ẹ ní citizenship lọ́fẹ̀ẹ́, kò easy. Wàá ṣiṣẹ́ tọ́ ni kó o máa manage ti Nàìjíríà tó o gbé lọ́wọ́ títí tọ́lọ́run á fi lànà fún ẹ, tí wàá fi jáde kúrò níbẹ̀, tí wàá fi ní citizenship ìlú míì. Ṣé ẹ dẹ̀ rí, mò ń pálòwe, mò ń pè ní àṣàmọ̀ fún yín wípé ní àwa tá a wà ní ìlú òyìnbó, ń tójú wa ń rí lórí ọ̀rọ̀ racism ó ju tiyín lọ. Ṣé ìjà lẹ́ ń jà yẹn? Ìjà ìfẹ́ lẹ́ ń jà yẹn. Ìjà orí Twitter, ìjà orí Facebook tẹ́ ń call ara yín out. I call you out, you call me out. Bẹ́ẹ̀ náà ni Tension ọmọ mi yẹn láti Calabar. I call you out, you call me out. Ó ní bó ṣe sọ. Eré ni mo ka gbó yẹn sí. Ẹ jọ̀ọ́, eré là ń fọmọ ayò ṣe. Ṣùgbọ́n nílùú òyìnbó yìí, o ò mọ nǹkan kan, o ò tí ì mọ ibi tí òyìnbó ti máa lẹ abọ́ onírin mọ́ ọ nípàkọ́. Ìyá àgbàlagbà tán ní kó máa tọ́jú, tó máa mú orógùn nínú omi gbóná, tó máa lẹ̀ mọ́ ọ lọ́gọ, tó dẹ̀ máa claim wípé ṣe lára ìyá ò yá, àbí kó máa jẹun lọ́wọ́ kó bẹ́tọ́ sínú oúnjẹ rẹ. Ọjọ́ yẹn ni wàá máa ronú, tí wàá máa wa ẹkún mu.
Tí wàá mọyì Nàìjíríà tó lọ ń ya páálí Nàìjíríà, ó tí mọ̀ nǹkan kan. Ó rò pé greener pasture, greener pasture tá à ń sọ yìí náà, ó rò pé ó fi bẹ́ẹ̀ green náà ni. Wò ó, pupa ló wà lẹ́yìn mi, pupa wà níbẹ̀ o. So kò ṣe bẹ́ẹ̀ green náà o. Kì í ṣe pé wọ́n ti dáko green sílẹ̀ tó ń bọ̀ wá ro níbí o. Fúnra rẹ̀ ló máa mọ́kọ́, ló máa má dàá, tó máa ṣe, tó máa walẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ kó tó dáa fún ọ. So ẹ̀dẹ̀ yéé ṣépè mọ́ fún Nàìjíríà. Èdè tẹ́ ẹ ṣẹ́ ṣẹ́ṣẹ́ tẹ́ ẹ ṣẹ́ fún NEPA ni ò jẹ́ kẹ́ ẹ níná, tẹ́ ẹ wà nínú òkùnkùn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ará Èkó, àwọn ará Èkó ò dẹ̀ gbójú bọ̀rọ̀ mọ́, wọ́n ti yarí. Wọn ò fẹ́ gbọ́ pé èèyàn kan ń sọ pé no man's land mọ́. Ṣùgbọ́n ọgbọ́n náà la máa fi tó. Ẹ̀yin ọmọ mi, mo dẹ̀ expect bàbá wa City Boy Jagaban, ẹ jọ̀ọ́, ẹ bá wa pe àwọn ọmọ yìí sílé kán fẹ̀dọ̀ lórí òróǹro, ẹnì kan dákẹ́jẹ́. Ó ti tó bẹ́ẹ̀ yẹ. Yorùbá nìkan kọ́ ló dìbò fún yín o. Àwọn ọmọ Yíbò tó dìbò fún yín náà wà o. Àwọn ọmọ Yíbò tó dìbò fún yín, lójúlówó Yíbò. Ẹ wo bàbá tó máa ń pọ̀fọ̀, tó máa ń gbògèdè, tó máa ń sọ Yorùbá yẹ. Ẹ bàbá onírun funfun kan tí BBC interview, ẹ onírùngbọ̀n yẹ kú ẹ, mo ti gbàgbé orúkọ bàbá yẹn. Bàbá yẹn ó ti denounce Yíbò gan, lòun ò ṣe Yíbò mọ́, ó ní ilẹ̀ Yorùbá lòun bá lọ. Bàbá yẹn wà popular báyìí. Ẹ tó jẹ́ pé bó ṣe ń porí, bó ṣe ń kí Ìbàdàn náà ló ń kí Ọ̀yọ́, ló ń kí Ìwó, ló ń kí Ilé Ifẹ̀. Ah, mi ò gbàgbọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fetí sílẹ̀ dáadáa, ẹ ò lè mọ̀ wípé Yíbò ni bàbá yẹ, ní bàbá tó ń pe ìjálá, tó ń pògèdè, tó ń pọ̀fọ̀. Ah, tí bàbá yẹn bá mú orin Naira Marley sẹ́nu báyìí, wàá rò pé òun ló kọrin yẹn fún Naira Marley ni. So ẹ jọ̀ọ́, irú bàbá yín náà sì ni o. Èmi Wọlé Pàṣọ, ẹ má jẹ́ kó rú yín lójú. Tó ti yé yín? Ṣe rí ẹ̀yin ọmọ Yíbò, ẹ ò tí ì gbọ́n débẹ̀. Àwọn ọmọ Yíbò, àwọn bàbá yín, àwọn statesman yín, àwọn elders yín náà ló ń tà yín. Ẹ wo Orji Kalu náà ti ń pariwo, Orji Kalu ti ń pariwo báyìí, ó lóun ló kàn, òun ló kàn, òun náà fẹ́ jẹ senate president. Ẹ láwọn ọmọ Yíbò dẹ̀ ń sọ pé àwọn fẹ́ kúrò ní Nàìjíríà, ṣùgbọ́n àwọn olórí yín ò fọwọ́ sí. Àwọn olórí yín ò fọwọ́ sí, ẹnu òkò wọ́n ti gbowó. Ọmọ Nàìjíríà ní Orji Kalu, ọmọ Nàìjíríà dáadáa ni. Ó ti lóun ló kàn láti jẹ senate president. Ẹ kò bá yín dá sí ọ̀rọ̀ Biafra, kò dá sí ọ̀rọ̀ IPOB. Èyí olórí yín ti Biafra gan, wọ́n ti mú pamọ́ látijọ́. Ẹ wá ọ̀nà bọ́n ṣe máa tú sílẹ̀. Ẹ ìjà ta ló lè kó, ta ló ní kíní lẹ̀ ń jà? Àákó yín lọ sọ́sùn tàbí Kwara, ilẹ̀ pọ̀ níbẹ̀. Ẹ ó dáa pé developer nìyí, ẹ kẹ́ ẹ bá develop gbogbo ilẹ̀ wa ní ilẹ̀ Yorùbá. Jọ̀ọ́, mọ́ ya páálí, mọ́ ya páálí, dá padà fún immigration kan bẹ́ẹ̀ mú dání pé wàá padà wá gba nǹkan ẹ. Mọ́ ya páálí o. Wò ó, tí ọwọ́ wọn bá ba páálí rẹ ní Olúwọlé, ní Olúwọlé, especially kí visa wà lórí ẹ̀, ó ti lọ. Tó bá gbọ́ pé ó ti lọ nìyẹn. So páálí nìkan dẹ̀kọ́ ni kó o ya. Tówó Nàìjíríà náà bá wà lọ́wọ́ rẹ, mọ́ tiẹ̀ yá, jọ̀ọ́ dá padà. O ò nídìí láti ya àwọn kinní, bá wa dá padà. Gbogbo property Nàìjíríà tó wà ní nkíá rẹ, gbogbo owó tó o make ní gbogbo ìgbà tó o sì gbà pé Nàìjíríà nìyẹn, nsìnyí tó o ti fẹ́ denounce Nàìjíríà, gbogbo ẹ̀ náà ló máa denounce o. Gbogbo mílíọ̀nù tó wà lákàntì rẹ, o ò lè kówó Nàìjíríà kó o lọ ṣẹ́ sówó míì o. Irọ́. Ṣùgbọ́n lọ́rọ̀ ibi tọ́rọ̀ dé báyìí, bá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, kò sí èyí tó ṣe dáadáa nínú àwọn méjèèjì, àtọmọ Èkó àtọmọ Ìgbò, àtẹ̀yí tó dé tó ní no man's land nílẹ̀ wa ní lẹ́kọ̀ọ́. Ó ṣe máa kàn dé láti Anambra tàbí Onitsha kó wá máa sọ fún wa pé no man's land níbí. Ẹ ṣe mistake níbẹ̀ yẹ. Àwa Yorùbá náà tá a dẹ̀ ń ṣe jàgídíjàgan, tá à ń nìkan kúrò ní ìlú wa, ẹ jọ̀ọ́, wọn ò lè kúrò nílùú wa, àjọ ní Nàìjíríà ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹ? Ẹ ṣe rí pé àwọn náà ń develop gbogbo ọjà káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán bá wa develop gbogbo corner, gbogbo ẹ kàn máa kó wọn kúrò ní ojú gbangba. Ẹ jẹ́ ká kó wọn lọ sí gbogbo àwọn corner corner kán bá wa develop bẹ̀. Wọ́n good nínú developer. Á dára fún yín, ọkàn gbogbo yín á balẹ̀, Nàìjíríà á máa dá o. Bó ṣe ń lọ nìyẹn. Ẹ̀yin ẹ wo àwọn Haúsá yẹn gan, àwọn Haúsá yẹn ti gbọ́n, owó náà fi ń rìn láláúsá. Ẹ wo iye ìgbà tán ti fẹ́ kó wọn kúrò ní Mile 12, tán ti fẹ́ kó ọjà Mile 12 kúrò níbẹ̀ yẹn. Ó dáa pé wọ́n fẹ́ kó wọn lọ sí ẹ̀yìn odi Èkó ní má kí náà ń pè bẹ̀ yẹn náà, mo tiẹ̀ ti gbàgbé ibẹ̀ yẹn. Ìlú kan tó wà ní tó kọjá sí ọ̀nà Ẹ̀pẹ́ báyìí, wọ́n fún wọn nílẹ̀ níbẹ̀, wọ́n fún wọn nílẹ̀, wọn ò gbà.
Wọn ò gbà lágbọ́wá. Ó dàbí pọ́n ti fún wọn ní ilẹ̀ lágbọ́wá lẹ́gbẹ̀ẹ́ Caleb University. Wọ́n kọ̀, wọn ò lọ. Wọ́n yarí, wọ́n láwọn ò lọ. Bẹ́ẹ̀ náà lẹ̀ wá lérò pé ẹ lè lé Ìgbò kúrò ní kó ẹ lè lé Ìgbò, kò easy. Tẹ́ ẹ bá máa lé Ìgbò, ẹ̀ láwùsá náà, gbogbo wọn lẹ máa lé. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn Haúsá kì í bá wa fà á, wọn ń sọ fún wa pé àwọn làwọn nílẹ̀. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, ẹ Sanwó-Olú, jọ̀ọ́ bá mi dá sọ̀rọ̀ yìí. Ṣé o mọ̀ pé o túnṣe wọlé ni? Àwọn tó dẹ̀ dìbò fún ẹ náà, gbogbo ibi ló lọ, ó lọ ṣọ́ọ̀ṣì, ó lọ sí Computer Village, ọmọ Ìgbò náà ló dẹ̀ pọ̀ ń bẹ̀, wọ́n dẹ̀ ronúpìwàdà, wọ́n dìbò fún ẹ. Jọ̀ọ́ bá mi parí ọ̀rọ̀ yìí kí gbogbo ẹ̀ die down síbẹ̀. Jọ̀ọ́, ṣé o rí ìlú téèyàn bá lọ tó bá tẹ̀dó sí tó dẹ̀ ṣoríire, ìlú oríire náà ni. O kàn lè kàn wá máa lè san kó máa kó rò pé ìwọ náà ló dẹ̀ gbọ́n tó yẹ, àbí ìwọ ló ní gbogbo ọgbọ́n ayé nígbà tó kì í ṣàṣàkẹ́ tó kọrin ìwọ ló gbọ́n jù. Orí ẹ ló bá ẹ ṣe. Ó mọyì àwọn èèyàn tó wà lẹ́kọ̀ọ́ ni. Gbogbo Yíbò tó wà lẹ́kọ̀ọ́ kọ́ lórí tajé ṣe náà. Bẹ́ẹ̀ ni gbogbo Yorùbá tó wà lẹ́kọ̀ọ́ kọ́ lórí tajé ṣe. So ìwọ tó orí tajé ṣe, máa dúpẹ́ orí ẹ. So má kàn má wá máa lẹ́nu. Ṣó ti tó bá dẹ̀ jẹ́ wípé Ọ̀nìṣà náà lẹ fẹ́ lọ tẹ́ ní òkè, ẹ máa gbówó lórí ọjà tá a bá wá rà á lọ́nìṣà. Mo mọ̀ wípé àwọn ará Èkó, àwọn Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ náà, tán bá máa ra ọjà lọ́wọ́ àwọn distributor tó wá ra ọjà lọ́wọ́ yín ní Ọ̀nìṣà, owó ńlá làwọn náà á rà á. So gbogbo wa náà la máa máa forí ko. Ẹ kàn ń pe gbogbo alágbèrò, ẹ ń pe Yorùbá alágbèrò. Àwọn nǹkan tó ń dùn mí nìyẹn. Ṣó ti yé yín? Even tẹ́ ẹ dé Ládìpọ̀ market, níbi tó ti ń ta spare part, tó ti ń ta tòkunbọ̀ part, ẹ ò lè rí Yorùbá kó gba kó já ticket. Ọmọ Yíbò lágbèrò ibẹ̀. Ọmọ Yíbò ló ń ló lọmọ alágbèrò tó ń gba owó ticket gbogbo àwọn ọlọ́jà àtàwọn onímọ́tò tó park àtàwọn tó lọ́ọ́ rajà. Ọmọ Yíbò ni ló ń já ticket ló ń. Bẹ́ẹ̀ náà níbẹ̀ dálábà alábà tí Jákàndé fún yín lọ́fẹ̀ẹ́ lófò, àbí ọ̀fẹ́ lófò ló fún yín o, kò ní kẹ́ ẹ mówó wá o. Owó tax ìjọba local government nìkan náà ń gbà lọ́wọ́ yín níbẹ̀. Ọmọ Ìgbò náà ló dẹ̀ ń já ticket. Ẹ jọ̀ọ́, owó kínní yìí ni kẹ́ ẹ jẹ́ ká lọ tọwọ́ ẹ̀ bọlẹ̀, ká tọwọ́ ẹ̀ bọ̀ṣọ. At times ìjà náà dẹ̀ dáa, ó dáa ká máa jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ń ṣe bí ìjà yánpọnyánrin ti Fádèyí àti Àrélù o, kì í ṣe yẹn ni mò ń sọ o, àti Tòrìṣàbùnmi nínú eré yánpọnyánrin. Irọ́, ìjà tí mò ń sọ ní ìjà tó jẹ́ wípé ìjà ahọ́n àtẹnu, tó jẹ́ pé tí ahọ́n àtẹyín, tí eyín bá gé ahọ́n jẹ nígbà míì báyìí, á bẹ́jẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò ní kán jà pátápátá. Ìyẹn ò ní kán jà kán láwọn ò fẹ́ra wọn mọ́. So irú ìjà yẹn ni kẹ́ ẹ jẹ́ ká máa jà, ká máa nífẹ̀ẹ́ ara wa sí i. Lẹ́yìn ìjà, ìfẹ́ máa ń wà ní. Àwa àti Ìgbò ọ̀rẹ́ dọ̀rẹ́ ni wá, àtàwùsá àti Kàlàbá àtàwọn Ìṣẹ́kìrì àti gbogbo Benin, gbogbo wa ọ̀rẹ́ ni wá. Wo ìtàn ìjà ló dé tó rìn dòwe. Ìjà ló dé tó rìn dòwe. Ṣé bí Ìgbò ló tiẹ̀ ní refinery tó wà lẹ́kọ̀ọ́ yẹn, àbí ta ni Dangote? Ṣé kìí ṣe Ìgbò ní Dangote ni? Ok, mo ti gbàgbé pé Haúsá ni. Ẹ wo, gbogbo wa ló máa dáa fún, àti Ìgbò àtàwùsá àti Yorùbá, gbogbo wa ló máa jújú, ló máa júnà fún. Ṣó ti yé yín báyẹn? So mọ́ ya páálí Nàìjíríà mọ́ o. Páálí Nàìjíríà tó wà lọ́wọ́ yẹn ń sìn, tó o bá mú dé Somalia, tán bá rí lọ́rẹ̀ẹ́, wọ́n á máa yìn ọ́ báyìí, máa gbóríkì fún ọ ni. Ìlú kan tiẹ̀ wà tán ń pè ní Djibouti, àbí kí náà ń pe ìlú yẹn, tó o bá mú passport Nàìjíríà débẹ̀, ọ̀fẹ́ lófò ló máa wọlé, tó wàá máa jẹun, wàá máa ṣe yàlò yàlò yòlà yòlà. Ah, passport yẹn náà lágbára o. Jọ̀ọ́ o, àwọn ibi tó máa gbé ẹ wọ̀ lọ́fẹ̀ẹ́ láì ní gba visa, Djibouti, ó máa gbé ẹ dé Djibouti. Ṣé o mọ̀ ìlú tó ń pè ní Djibouti? Bí ìlú òyìnbó náà ni o. Tó o bá débẹ̀, wàá fojú ara rẹ rí. So mọ́ ya páálí Nàìjíríà. Tó bá dẹ̀ ká ọ lára, tínú ń bí ọ, kó o kúkú dá gbogbo property Nàìjíríà tó wà ní nkíá rẹ, kó o dá padà. Gbogbo owó wa lẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún, nígbà igba, ní mílíọ̀nù mílíọ̀nù tó kó s'account, bá wa dá owó wa padà o. Kó dẹ̀ mọ́ ya property wa, torí owó la fi print ẹ̀, bá wa dá padà bẹ́ẹ̀, a máa gbà á lọ́wọ́ rẹ̀. Ṣó ti yé ẹ? Àwa tá a bínú, tá a sì claim pé Nàìjíríà ni wá, a sì wà níbí. Ìwọ tó pe Nàìjíríà ní ṣítò, tó fẹ́ bínú lọ, mi ò mọ ibi tó fẹ́ gbà jáde pátápátá, wàá lọ Ghana. Ìwọ náà dẹ̀ rí bó ṣe rí ní Ghana yẹn. Tọ́wọ́ bá bà ẹ́.
Mo wàá rí ibi tó fẹ́ sá padà sí. Ọlọ́run má jẹ́ arógun àtọ̀tẹ̀. Ibi tó ń sá lọ yẹn, tógun bá kó wọn níbẹ̀, ibo ló fẹ́ sá lọ? Advantage kó o nílùú ó mọ̀ pọ̀. Jọ̀ọ́, mo wá má jẹ́ kó dàbí ẹni pé bóyá èmi tí mo wá parí ìjà náà mo tún ń rúná síjà. Ẹ̀hẹ́n, bàbá yín nínú Olúwa náà ni Wòlíì Pàṣọ, also known as gbogbo Dr. Gbogbo Nìṣẹ́ atọ́rọ́ tàbí èkùrọ́ tó máa ń gbà pàpò pòpòpò. Kì í ṣèbọn ló ń dún, irọ́ ni. Ìran èké, ìran òdì làwa máa ń tà. Bó ti jẹ́ pé èmi náà ti fara mọ́ àwọn politician báyìí, èmi ni máa búra fún bàbá wa Jagaban ní May 29. Àbújá ni mo wà tí mo ti ń jayé orí mi. Gbogbo ohun tán kàn ń fún mi jẹ níbí yìí gan ò yé mi. Mi ò rí fùfú jẹ, mi ò rẹ́bà jẹ, mi ò rámàlà. Mo kàn ń jẹ oúnjẹ inú agolo ni. Orí mi á sọ mi ṣá tí mo wá, tí wọ́n tó ọwọ́ mọ́ jẹ kì í pọmọ. Bẹ́ẹ̀ ni tí mo wá wá ló gbé mi dé bí o. Bẹ́ẹ̀ ni, á dára fún yín. A máa fi pàdé ṣayọ̀ o. Ẹ jẹ́ á gbàdúrà o ká tó máa lọ. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí àwa èèyàn mọ́ àti tàwa ẹlẹ́ṣẹ̀ kó máa bá a gbé títí láti ìsìn àti láéláé. Àmín. Bó ṣe ń lọ sùn yẹn, kó lọ rówó e. Ẹ̀hẹ́n. Orí akànkè, oorun ayọ̀ ló máa sùn o. O ò ní kú kílẹ̀ ó tó mọ́, èmi náà ò ní kú kílẹ̀ ó tó mọ́. Ayọ̀ ayọ̀ la máa máa ríra wa. Ṣé ó ti yẹ mo ṣe ń ranjú mọ́ ìwọ ọwọ́ ẹ ni mò ń ranjú mọ́. Kì í ṣe ìwọ náà, má bínú. Bí n bá ti rówó báyìí, mi ì mọ bó ṣe ń ṣe mí. Ó dáa. Bá gàrí,